Oh. Iyán re, ọbẹ̀ re. Okay, welcome back, fans. I'm sorry for that disconnection. Yeah, Polo D, ọmọ mi, I cite you. I double cite you. Thank you, Princess Oriadetu Abiapele. God bless you. God bless you. Thank you all for joining me again. We have to continue whichever way. We cannot afford to stop. We always have to do this every now and then, just to update our new fans on what is going on. They probably joined us midway, and we need to just update them, let them know where it all began. So that is what we are doing. Yeah, it's not wine. I'm not drinking wine. I'm drinking Coke tonight. It's just Coke. Okay, guys. Thank you. I welcome you all. I news, it makes history. Event makes history. So to whoever that is just joining us and you're wondering what all this fracas is about, the cause of it, the genesis of it, I will only try to update you a little bit. And then you can go back to my old videos on YouTube. Follow us on YouTube. If whoever get to see me on YouTube fuming and cursing this woman, it was because of what she has put me through as a person. In case you have come across some apologies on YouTube, Àbíkẹ́, ọmọ yẹn ó bínú gidi gan ni tó ń ṣépè. Ó tó kíyàn ṣépè fún obìnrin yìí, ẹni èpè ní orí òde ní kọ́ èpè yẹn. Àfi tí ò bá wúwo èpè, àdàbí tí ò bá ní àwọn èèyàn lára nìkan ló kù tí orí ò ní gbé gbogbo nǹkan tó ń sọ lé lórí yẹn. Orí àgbèṣà ni. Èèyàn kan kì í gbin ilá láyè yìí kò fi ká ẹ̀fọ́. Èèyàn kì í gbin ilá kò fi ká ẹ̀fọ́. So now, ẹ̀yin tèmi, Àbíkẹ́ ọmọ tó bí nílé ọgbọ́n, tó dàgbà sílé ọgbọ́n, tó bí nílé òye, tó fi òye tó fi tó mú lò, tó fi ń ṣe ní ayé òun làbíkẹ́. Bí n bá dákẹ́, mo mọ nǹkan tí mò ń ṣe. Ìjọ tí má dìísẹ́ láti sọ̀rọ̀, mo tún mọ nǹkan tí mò ń ṣe náà. So mo fẹ́ kẹ́yìn èèyàn máa tẹ̀lé mi bọ̀. Ìgbà tí wọ́n yá yìí tí eṣinṣin ń jẹ légbò, tó ń hùwà yamayàmá sí gbogbo ẹ̀dá, tó ń ba ayé àwọn èèyàn jẹ́ lọ́tùn lósì nílé àti lóko, ó máa mọ. Ó wá délẹ̀ tán wọ́n lásìkò tí ẹni kò bẹ̀rẹ̀ gbé àyẹ́ wá ń já, ó wá ń ké ìbò sí ará àdúgbò. Ará àdúgbò kankan ò lè gbà ẹ́. Ìbò tí ẹ̀yin ò lè gbà ẹ́ rárá. Thank you very much, my darling. So ẹ̀yin tèmi, ẹ máa gbọ́ mi báyìí o. Woman yìí mú ọmọ greatest Eniola Diamond, ó blog ẹ̀ yamayama. You have to keep sharing, sharing my video. Thank you, Olabiyi Oluwadamilola. Thank you, darling. I appreciate you. You are so beautiful. My style. Bẹ́ẹ̀ ni ọmọ yín sexy. Ẹ jẹ́ tún já yín sí. Style yìí náà ni àti sexy. Yeah. Mo ní mi mọ̀ yan rí. Mo ti rà mọ́ sọmọ rí. Àbí kí ọmọ yan rí. Lẹ́pa yìí náà ní nǹkan lẹ́pa shady, lẹ́pa slimming. Lẹ́pa tó sexy pẹlẹbí tó sexy dànù. Gbogbo ẹ̀yin ọ̀bàyéjẹ́, ẹ wá gbọ́ làbárí orí yín, àní máa wò yín lọ báyìí títí láéláé. Bọ́ba yóò bá rí yín, tọ̀run ń wò yín. Ẹ rọra parọ́ kiri ilẹ̀. So now, ẹ wá máa kọ́lẹ̀ bí mo ṣe ń sọ yẹn, kẹ́ máa fi sínú history, cause event òun ló máa make history. Things take place for us to keep the record, and the record makes history in future. Seriously. So she doesn't know that we have history of her ugly dealings, of her wickedness with humanity, or toward humanity, I would say. She's never been kind to anyone. Whatever she cannot reap or gain benefit, you don't see that woman venture. She uses people at her own will. She's so wicked. Everybody is so, so wicked a person.
To her followers, I pity you all. Your end time is coming very soon. And then we will know who the chief cyberbully is. Ìgbẹ̀yìn ẹ̀ bíi ti Samuel Doe ni àti tìdí àmì àti Tẹfúnṣetán Aníwúrà. Ó lè escape ẹ̀ wà láì. Torí àwa náà ò ní fi ẹ́ lẹ̀. Now she blocked that woman and her children. The woman could not even fight back. It's not everybody that's got the energy to fight. It's not because they are coward. It's because they are not just used to fighting. I, Abike Ọmọ Akin, I've been used to fighting o. Bó bá rẹ́ mi fọ́tí wà láì kó ẹ̀ fọ́tí bíi mẹ́ta ká kúlù fẹ́ ní bá náwó fọ́tí sí mi kí n kàn mí. Èmi ẹ ṣe Jésù o. Tó máa ní ọba gbá ilé tí kìíní kọ́kọ́ tẹ̀sí sí. Òsì bíi ti báwo? Kí tó rántí pé Jésù ní ká kọ́ tòsì. Má ti dì ẹ́ ní kúkú burúkú níkùn. Má ti sẹ́ nígbò pé ká yẹ ọ́. Ta ló fẹ́ gbá létí tó máa kọ tí òsì sí ẹ? Eléyìí ò ṣe ẹ́rà Jésù Olúwa wa mọ́. Bàbá mi gan ò sí àráǹdì ńsìnyìí. Ẹ wá ní kó gbá mi létí. Wọ́n lẹ́bi Jésù bá dé, màá ṣàlàyé nǹkan tí mi fi lè gbé etí kejì fún ẹ kó gbà. Má ti lù ẹ pa kí n tó gbé etí kejì fún ẹ kí nǹkan tèmi. Láti máa pọ́n gbá mi létí kìíní kí wá gbé tèkì. Èyí lè gbé etí kejì fún o. Ayé ìjọsìn ni o. Now, ẹ̀yin èèyàn mi, ìyẹn lọ bẹ́ẹ̀ o. Ìyá yìí bẹ́ sórí Kúdíràtù Àdùnní Alówónlé. Ó traumatized her entire family. When I say entire family, she traumatized her entire family. Last year, some people now persuaded us to apologize to her pé ká bẹ́ẹ̀. Àwa náà stage ẹ̀bẹ̀ èmi Àbíkẹ́ Jagunlabi iná jò ògiri òsàkà ayé kí ló kàn mí láti bẹ̀ẹ́. Táná ń bẹ̀ onídọ̀tí wo náà bẹ̀ ọ̀bàyéjẹ́ ìwòyàn wo náà ń bẹ̀. Èmi Àbíkẹ́ mo mà take lead yẹn. I let down my guard and I decided to say, ó dẹ̀ má bínú o, mọ̀mọ́, wọ́n ní àwa bẹ́ẹ̀ ẹ̀bẹ̀ tí ò dénú mi bẹ́ẹ̀ ta ni. Bóyá ló mọ̀ pé tí bá ń bẹ̀ mo ṣì ń ronú ibi sí ẹ gàrá nìyẹn, èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ẹ. Bí bá bẹ̀ lé ní mọ̀ pé ọmọ yóò ṣì ń ronú ibi sí mi, èmi ò ní parọ́, bí ṣe máa ń sọ nìyẹn. Aṣọ lójú ọlọ́rọ̀ kọ́ lọ́rọ̀ gbọ́ ni. Gbogbo nǹkan tó bá mọ̀ léwé sá lórí èmi Àbíkẹ́jọ́ tó bá jẹ́ fún ẹjọ́ yẹn ni ò sọ Ọlọ́run lókè mọ́. Èmi máa kọjú ìjà yẹn sí ẹ gidi gan ni. Torí fake prophetess lobìnrin tó ń pè lẹ́sàbọ̀dù ẹ̀sà wèrè. Mọ̀gìdì mọ̀gìdì bí ẹrù lákú ẹ́. Gbàrúgbàrú. Ẹ wo bó ṣe rí, kò ní ṣèpù. Ó dàbí first layman tó kọ́kọ́ dá torí ẹ̀rí gbàdìgbàdì. Aṣọ tó lèmi orí kan bọ́dì. Orí yìí ni swag èmi Àbíkẹ́. Orí yìí ni. Orí orí lórí mi. Orí lórí mi. Àyàmá ní gàdà ránṣẹ́. Orí lórí mi. Ah, orí lórí mi. Àníyàn àyànmọ́ ní kàdà ránṣẹ́. Orí lórí mi. Orí yìí náà ni o. Ẹ má lagi mọ́. Yéè. Tálẹ̀ mi Àbíkẹ́ bá ti ra kọrin fún. Èmi mo kọrin bẹ́ẹ̀ bí ìgbàdì wọn mú jọjọ. Èmi ò mọ̀ ya láyà wọn rí omi mọ̀ bàbá ńlá kú wọn o. Yé orí yìí náà ni nǹkan àti ká máa kọrin yìí wàhálà ìwọ́n forí yẹn. Wọ́n fi dá mi láre ní látọ̀run. Ẹ ní ṣọ́ọ̀ṣì ju kẹ́ mọ́ gbọ́ lọ. Ẹ ṣáàmù ẹ̀yin tèmi. Ẹgẹ́ máa já yín sí nìṣó. Ìyá yìí traumatize gbogbo entire family Yèyé Kúdí Dọlápọ̀ Yẹ́sùfù o. Àmọ̀mọ́mọ́ àmọ́ bẹ́ẹ̀. Ìgbà tí wèrè ẹ máa gbé wọ̀, ìgbà yẹn ó máa ń ṣègárágo kò dàbí ìsìn táwa náà mí ni ẹ pé à bá kanlẹ̀ tábà bá kanlẹ̀ àní dẹ̀yìn lẹ́yìn ẹ̀. Èmi máa dúró ní tá máa fi bá kanlẹ̀. Ìgbà tó wá rí pa fẹ́ bá òun kanlẹ̀, ó wá ń ro mọ́ ọ̀rọ̀ infinity. Infinity tó rán ẹ wá ní ìmọ̀ ẹni tó jẹ́ infinity rí. Ìrírí láyé mi kò mi ò tán mọ́. Excuse tó fẹ́ máa lò nìyẹn to get at me so that she could penetrate me. Èmi náà wá lo bí ọmọ ikọ̀ ọmọ orí támákì nílùú Ògbò. Ọmọ àpáròdù abúlé ńlá. Ọmọ Simpson ní Èbúté Mẹ́ta East. Wọ́n ya yára mi bírèènì. Wá á both west and east ni mo dàgbà sí gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Born and bred ń bẹ̀ ni. Irú eléyìí lásán lásán eléyìí yámayàmá yìí aláàárù láyẹyẹ irú èmi ló fẹ́ máa gbé mọ́ra pẹ̀lú ìkòkò máa dọ́gbọ́n ní infinity ló rán ẹ wá ọ̀sọ́dà á lè penetrate mi. Èmi náà ya ní infinity yẹn náà ni mo yá kọjú ìjà sí mi ìwà kò sẹ́yìn tó kàn mí àtẹni tó ń pè ní infinity. Obìnrin yìí ṣe tán o, gbogbo ẹ̀yin tẹ́ bá tẹ̀lé sórí o, Ó tún fò sórí ọmọ ọlọ́mọ, ọmọ tó ń jẹ́ Àpékẹ́ Àdè ẹlọ́kọ́lẹ̀. Ìyá yóò ṣẹ̀ṣẹ̀ máa tẹ̀, ó fò sórí Àpékẹ́. Ẹ jọ, èyí tẹ́ wà lórí line, èèyàn mélòó ló rántí Àpékẹ́? Ṣe rántí Àpékẹ́, ọmọ tí ẹ̀sà wèrè sọ pé ó ní HIV AIDS níjọ́sí? Ó parọ́ mọ́ Àpékẹ́ nítorí pé Àpékẹ́ wá, ó comment lórí Jagaban àti lórí Yèyé Kúdí wall, simply because someone left their fair comment and opinion on our wall. She picked on her pra, and then she went to block the lady that the lady had HIV AIDS. She actually called her an HIV patient. She will still have the girl's picture on her blog. Ẹ rò pé ó yẹ kí ìyá yìí kúkú ẹ̀sìn, ikú ẹ̀sìn tó máa lẹ̀ lókò pa, tá máa sọ wájú ọlọ́pàá pẹ̀lú gbogbo evidence pé a máa lẹ̀ lókò pa níjọ́ party ẹ̀sẹ̀, táwọn ọlọ́pàá náà máa rí pé yes, àwọn èèyàn wà infuriated, we are mad, we are ready to dish her out. Why? Because she has sinned against humanity. Ó mú Àpékẹ́, ó lọ Àpékẹ́, ó ló ní HIV. Àpékẹ́ is a young lady, ọmọ kékeré ni ọmọ yẹn, kò tí ì marry, kò tí ì rẹni tó máa fẹ́ sílé. Ó dẹ̀ bí àwọn ọmọ ẹ, Anna àti Tina Joy, ó dẹ̀ fẹ́ káyé wọn tòrò, káyé wọn tùbà. Ìwọ dẹ̀ mú àwọn ọmọ ọlọ́mọ, òun bá yé wọn jẹ́ tó yìí. Ẹ̀yin èèyàn mi, ẹ̀rẹ́ rán mi létí, ìjọ possible kó bá yé ọmọ ọlọ́mọ jẹ́, kó wá ní kí etí tí wà yẹ ayé àwọn ọmọ tiẹ̀ náà lè tòrò, kò lè dá. Ọmọ yẹn bẹ̀rẹ̀ sí ní sá kiri ní ọmọ kékeré. Wọ́n tún wá stage call ọmọ Àpékẹ́ yẹn, tún wá pé ọmọ yẹn wá bú sẹ́kún pé mummy, òun ò ní HIV. Ìyá yìí ò máa wà sensitize at all, kò ní feelings, kò sunkún kọ̀ wọ́n pé ọmọ tóun lè bí last born òun ló ń sunkún yìí pé mummy, mi ò lọ́kọ òun, ẹ má ná òun ní HIV, òun ò ní HIV. Ọmọbìnrin tó ń pè lápẹkẹ, ọmọ yìí sá lọ lórí Facebook ni o, torí pé ìyá yìí ó ti stigmatize ẹ̀. Kò ní HIV rí o. Can anybody remember that story of Àpèkẹ́? Gbogbo ìgbà yẹn, Esabod sì máa ṣe "I am on the throne." Káyẹ throne yín, ilẹ̀ máa yọ ẹ́ gẹ̀rẹ̀ nígbẹ̀yìn. I do feel for people, I cry for people. And this was the reason why we set up this show, is to give voice to the voiceless, is to give confidence to the timid. I do feel bad. I can fight back. I have the wit to fight. But what about that next neighbor to me that is timid, that cannot talk? Does anyone have to traumatize them, stigmatize them, victimize them, or intimidate them to a point of suicide? Ó ní Àpèkẹ́ ò ní womb. Thank you, Ayọ̀lá Ṣódípọ̀. She mentioned it right on her show that Àpèkẹ́ does not have womb. She cannot even have a baby. Can you imagine? She lied on the young woman. She has never even met this girl before. She said, "Ah, Àpèkẹ́ wá ṣoògùn, ó lóun ò ní womb." And she was lying. She does not even have any iota of feelings or remorse to say, kí ló dé? Kí ló dé? Ọmọ tó lè bí lọ́mọ. Ó di dandan kó sọ ìtọ́jú yẹn lọ sáwọn ọmọ ẹ̀. Gbogbo ìwọ ẹ̀dá tó bá ti jẹ́ olùdènà níwájú ọmọ ọlọ́mọ, gbogbo àwọn ọmọ ẹ̀ náà ò ní rí aláàánú. Olùdènà á dúró tì wọ́n ní ọwọ́ ọ̀tún, olùdènà á sì dúró tì wọ́n ní ọwọ́ òsì, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Olúwa ti wí. Can you imagine, people? Where were you people then when this woman was intimidating, traumatizing, and stigmatizing everyone like this on social media? Àpèkẹ́ had to leave her cyberspace out of shame. Out of shame, the lady left Facebook. Shamefully, because this woman lied that she cannot have children, she doesn't have a womb, and she's got HIV. Why? Simply because she made a fair comment on somebody's wall. She passed a fair opinion. We all have equal rights. Why does anybody have to be a barricade, a barrier to what we say? Why do I have to have limitations on social media? I haven't killed anyone. Àpèkẹ́ hasn't killed anyone. Why does the woman Esabod have to be extremely wicked? She's so wicked, callous. She is callous. Very, very callous people. When you have your children and all you do is shield your children and get wicked, expose people's children to risk. This is totally unfair. I don't think this should happen to anybody.
So you see that me, Abike Jagaban, freedom fighter, I am not fighting my fight alone. Despite the fact that she told me that I was going to die. She's not my creator. I cannot die. I know right from the day one that she said that thing, that that's not my portion. But what about other people that are so timid that cannot even voice out to tell her that, "Mama, stop doing this to me"? The lady left. And when she finished with Apeke, people, she always come back to me after each of her victims because she knows I'm the one leading this team. She always comes back to say, "Ah, Abike, Abike, Olomoshi." Why? Because she knows I'm the one standing in the front fighting for everybody. Yes. Mandela fought for his people's freedom. Mandela gave you and I and his people in South Africa their freedom. He fought for so many black people. The fact that Mandela is gone today does not mean we should now watch ourselves being killed, stigmatized, or traumatized by a single person. This is not right. We need to raise our voice as one. We need to come together as one. We really need to come together as one and fight this woman, because she has really kicked against the law. Let somebody look into this matter. I have reported that to the police, to immigration, to everybody. We have case. Very soon she will get the letter. But it's only with the help of you and I that we can save other timid souls that cannot talk. This should not happen to people. We don't have to be quiet. This is not the way to blog. We need to teach her the way to